Èròjà oríṣiríṣiì tí wọ́n fẹ́ẹ́ fi ṣoògùn owó lọ́lọ́pàá kà mọ́ àwọn ọmọ yahoo yìí lọ́wọ́. Àkọlọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara ní àwọn afurasí mẹ́jọ kan, Habib Ayọ̀mídé, Òní Ọbànjọ́, Muhammadu Abdulkareem, Ibrahim Apẹtẹ, Ajao Musa, Ismail Ayọ̀mídé, Adébáyò Abdullateef àti Yusufu Nojimu ti ń rẹjú báyìí. Ẹ̀sùn lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára àti oògùn owó ṣíṣe ni wọ́n fi kàn wọ́n. Kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ náà, CP Paul Odama, ṣàlàyé pé lọ́jọ́ 22 oṣù kẹta ọdún yìí ni àwọn èèyàn àgbègbè Táǹkẹ́ nílùú Ìlọrin mú ẹ̀sùn wá sí tẹ̀sán ọlọ́pàá pé àwọn jàǹdùkú kan tó fara jọ ọmọ ẹgbẹ́ òkùnkùn ya bo òtẹ́ẹ̀lì kan tí wọ́n ń pè ní Duam, tí wọ́n sì gbé ìkòkò àsèjẹ, àwọn kàìnkàìn ìbílẹ̀, aṣọ oògùn, kọ̀ǹpútà alágbèéká, fóònù lọ́kan-ò-jọ̀kan àtàwọn èròjà mìíràn lọ́wọ́, tí èyí sì mú kí ẹ̀rù máa ba gbogbo àwọn tó fojú kan àwọn afurasí náà nítorí àwọn èròjà burúkú tó wà lọ́wọ́ wọn. Ọ̀dàmà ní nígbà tọ́wọ́ tẹ̀ wọ́n, wọ́n jẹ́wọ́ pé kí ọlọ́pàá má dààmú jìnnà, àwọn kì í ṣe ọmọ ẹgbẹ́ òkùnkùn o, iṣẹ́ yahoo yahoo làwọn yàn láàyò, ohun tí àwọn sì ń ṣe nìyẹn. Ó fi kún un pé lásìkò tí ìwádìí ń lọ lọ́wọ́ ni wọ́n rí mílíọ̀nù 1 náírà tí àwọn afurasí náà fi ṣọwọ́ sínú àkáǹtì wọn látòrí onírúurú àkáǹtì. Kọmíṣánná ní yahoo yahoo ni wọ́n pe ara wọn lóòótọ́, ṣùgbọ́n ẹjọ́ nípa ẹ̀sùn oògùn owó ṣíṣe ní iléeṣẹ́ ọlọ́pàá yóò bá wọn ṣe tí wọ́n bá ti fi ojú balẹ̀-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá ti parí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.